Àkóǹgbẹ́ o, ẹ̀mí àṣìkà rẹ̀ lọ́lá Ọlọ́run, eléyìí ò ní jẹ́ àṣemọ́ wa lọ́lá Ọlọ́run. Lẹ́ẹ̀mí àní fàìsàn sí ìlera pípé ńlá ìṣe. Yorùbá Gidi TV lórúkọ ìkànnì wa. Ní gbogbo ìgbà la máa ń gbé ìgbésẹ̀ nínàwó ìrànwọ́ sáwùjọ. Lára àwọn tí wọ́n jẹ́ olólùfẹ́ wa níkànnì Yorùbá Gidi TV, tí wọ́n sì jẹ́ ẹlẹ́yinjú àánú, tí wọ́n ti máa ń tì wá lẹ́yìn tipẹ́, ni wọ́n wò sùnsùn pé ní sáà àsìkò ààwẹ̀ Ramadan ti ọdún yìí, àfi dandan àwọn máa tún nawọ́ sí àwọn èèyàn, pàápàá jùlọ àwọn arúgbó, nítorí pé wọ́n nífẹ̀ẹ́ arúgbó gan-an ni. Wọ́n ṣe yìí nítorí òṣèlú tàbí nítorí káyé lè mọ̀ wọ́n tàbí káyé lè kí wọn. Wọ́n ṣe é nítorí pé Ọlọ́run Allah fi sí wọn lọ́kàn. Mùsùlùmí làwọn náà, ṣùgbọ́n mi ò ní dárúkọ wọn nítorí pé wọn kì í fẹ́ ká polongo àwọn. Bí Ọlọ́run ṣe fi sí wọn lọ́kàn ni wọ́n ń ṣe. A mọ rírì wọn púpọ̀. Bí wọ́n bá láǹfààní àti wo fídíò yìí, a mọyì ìnáwó sí wọn. Mo sì mọ̀ pé ẹ̀yin màmá màmá náà, inú yín dùn sí ibi àdúgbò táwa yìí ni wọ́n ń pè ní Akíndélé, Central Mosque Akíndélé náà ni a wà ńbẹ̀ yìí. Níbí la ti fẹ́ ṣe abala àkọ́kọ́ ìpín oúnjẹ Ramadan.
Bá a ṣe jókòó yìí, odindi gbígbàdúrà lọ́lọ́run ń ṣe fún wa. Adẹ̀bẹ́ lọ́run kọ́lọ́run máa lò wá ní sábàbí oríire fúnra wa. Torí pé wàhálà ẹ̀yin ìyá wa yìí ó pọ̀, a dẹ̀ fẹ́ kí wàhálà yẹn kó já sásán, kó dẹ̀ já sófo. Bó ṣe wá rí yẹn, àwọn tọ́lọ́run tún ṣàánú tó dẹ̀ mọyì ẹ̀sìn tá a gbé dání àti ìgbìyànjú pé kí obìnrin ṣe wàhálà kó dẹ̀ jẹ́ lọ́wọ́ á gbèrú eléyìí kalẹ̀. Abẹ́lọ́run fún wọn, Ọlọ́run kó jọ èyí tí wọ́n ṣe yìí, Ọlọ́run má jẹ́ ó jẹ́ ìbàlẹ́jẹ́ fún wọn. Àwa náà, gbogbo ohun tí Ọlọ́run ti ṣe fún wa lóore, Ọlọ́run má jẹ́ ó bàjẹ́. Abẹ́lọ́run lẹ́ẹ̀kan sí fún ẹni tó ronú eléyìí láti lè fi inú dúndùn àti dáadáa ro ọmọlàkejì. Gbogbo àìtẹ́ni náà bá wà báyìí, Ọlọ́run má fara ni wọ́n o. Ìkànnì tí a wà yìí ló ń pè ní Yorùbá Gidi TV, Ọlọ́run má jẹ́ ó bàjẹ́. Gbogbo ìgbìyànjú wọn lọ́sàn-án lóru, Ọlọ́run má jẹ́ ó já sásán. Àwa ṣàdúrà fún gbogbo ẹ̀yin ìyá wa lápapọ̀ lẹ́ẹ̀kan sí, Ọlọ́run má fara ní yín o. Oṣù yìí tó ní kó bá mi àti yín láyé, oríire tó kó wá lọ́kùnrin lóbìnrin wa, Ọlọ́run má jẹ́ ó fò wá ru. Bí mo ṣàdúrà fún ẹ̀yin ìyá wa, àwọn bàbá wa náà ń bẹ ńbẹ̀, ẹ lè bá mi gbé kámẹ́rà sí wọn. Àwọn lọ́wọ́ ní àwọn wọ́n fún àwọn màmá ní àǹfààní kọ́ wọn wájú ni. So gẹ́gẹ́ bíi pé ọkùnrin ní máa gbà, bàbá wa all roads, bàbá àbèjì, bàbá àbèjì, bàbá wa gbà, Ọlọ́run mọ́ṣájà rí yín pẹ́. Gbogbo ohun tí wọ́n ń ṣe lọ́wọ́ bó ti dàgbà tóun àlọ́ mú wọn níbi iṣẹ́ wọn ni. Wọ́n sì fi ọmọnìyàn ṣe pé ah, ìmọ̀ọ́mù wọ́n ló pè wá, a gbọ́dọ̀ má jẹ. Ọlọ́run bá dúró tì yín, Ọlọ́run bá wà pẹ̀lú yín. Ẹlẹ́ẹ̀kejì bẹ̀ ni pé ètò yìí wọ́n bùkátà lórí arúgbó. Àwọn rò pé arúgbó náà ṣomidan rí. Ibi tí wọ́n ti bẹ̀rẹ̀, ibi tí ó ti lápẹẹrẹ ni la fi ní kí gbogbo wa ká ṣe kí ni kí a wà ń bí.
Iṣẹ́ olóore lèmi ó ṣe o. Iṣẹ́ olóore lèmi yóò ṣe o. Oore kì í gbé rárá o. Bó bá ṣeré, ire ń bọ̀ wá fún ẹ. Iṣẹ́ olóore lèmi yóò ṣe o. Ṣoore ṣoore kó múra sí i, ẹni ṣeré àríre gbà. Iṣẹ́ olóore lèmi yóò ṣe o. Ọpẹ́ púpọ̀ fáwọn olóore wa, bẹ́ẹ̀ tí ń ṣeré ẹ̀ ń gbẹ̀mí.
Olódùmarè á san yín lẹ́san rere. Ibi tẹ́rọ kan ire sí, ẹ máa ríre mú. Ibi tẹ́ òrò kan ire sí, ẹ máa ríre gbà o. Bẹ́ẹ̀ tí ń ṣe náà ni ẹ sì máa ṣe lọ. Olódùmarè á san yín lẹ́san rere. Àní iṣẹ́ olóore lèmi yóò ṣe o. Iṣẹ́ olóore, olóore lèmi yóò ṣe o. Gbogbo ẹni tó bá ronú re rọmọlàkejì rẹ̀, ire ń bẹ fún.
Lórí àbọ̀ méjì ló gbà. Àwọn tó ti gbà kán jókòó, àwọn tó ti gbà kán jókòó, àwọn tó ti gbà kán jókòó, ẹ bá wá súnmọ́ wájú.
Kó múra sí ire ṣíṣe.
Àwọn tí wọ́n ti gbà kí wọ́n máa.
Gbogbo ṣoore-ṣoore láríre gbà o. Gbogbo ṣoore-ṣoore ló máa ríre gbà o. Ẹ ò wá ní ṣoore ṣe. Ẹ ò ní ṣoore tó máa yọ yín lẹ́nu o. Gbogbo iṣẹ́ oore tẹ́ ẹ bá ṣe, Olódùmarè á san yín lẹ́san rere. Iṣẹ́ olóore lèmi yóò ṣe o. Iṣẹ́ olóore lèmi yóò ṣe o. Oore kì í gbé rárá o. Bó bá ṣeré, ire ń bọ̀ wá fún ẹ. Iṣẹ́ olóore lèmi yóò ṣe o.
Láti nọ́mbà 1 to 1 to 30 yẹn, a retí wọn níwájú lọ́wọ́ wájú ń bí kí àwọn tí wọ́n bá ṣẹ̀ṣẹ̀ gba nọ́mbà bọ́ sí.
Iṣẹ́ olóore lèmi yóò ṣe o. Iṣẹ́ olóore lèmi yóò ṣe o. Oore kì í gbé rárá o. Bó bá ṣeré, ire ń bọ̀ wá fún ẹ. Iṣẹ́ olóore lèmi yóò ṣe o. Ṣoore ṣoore kó múra sí i, ẹni ṣeré àríre gbà. Iṣẹ́ olóore lèmi yóò ṣe o. Ọpẹ́ púpọ̀ fáwọn olóore wa. Bẹ́ẹ̀ tí ń ṣeré ẹ̀ ń gbẹ̀mí là. Olódùmarè á san yín lẹ́san rere. Ibi tẹ́rọ kan ire sí, ẹ máa ríre mú. Ibi tẹ́ òrò kan ire sí, ẹ máa ríre gbà o. Bẹ́ẹ̀ tí ń ṣe náà ni ẹ sì máa ṣe lọ. Olódùmarè á san yín lẹ́san rere. Àní iṣẹ́ olóore lèmi yóò ṣe o. Iṣẹ́ olóore, olóore lèmi yóò ṣe o. Gbogbo ẹni tó bá ronú re rọmọlàkejì rẹ̀, ire ń bẹ fún. Gbogbo ẹni tó bá ṣeré, ó di dandan kó ríre gbà. Ṣoore ṣoore kó múra síre ṣíṣe. Gbogbo ṣoore ṣoore láríre gbà o. Gbogbo ṣoore ṣoore ló máa ríre gbà o. Ẹ ò wá ní ṣoore ṣe. Ẹ ò Níṣòro tó máa yọ yín lẹ́nu o. Gbogbo iṣẹ́ oore tẹ́ ẹ bá ṣe, Olódùmarè á san yín lẹ́san rere. Iṣẹ́ olóore lèmi ó ṣe o. Iṣẹ́ olóore lèmi yóò ṣe o.
Sì bá wá ní ìgbà 10, kò lè tó náà ni. So tọ́lọ́run bá tún ṣe, tá a bá tún ráwọn aláàánú míì tí wọ́n náwó ìrànlọ́wọ́, à tún padà wá bí. So wọn bá tó kù yìí fún àwọn arúgbó.
Yóò ṣe o. Ṣoore ṣoore kó múra sí ẹni ṣeré àríre gbà. Iṣẹ́ olóore lèmi yóò ṣe o. Ọpẹ́ púpọ̀ fáwọn olóore wa. Ẹ tí ń ṣeré ẹ̀ ń gbẹ̀mí là. Olódùmarè á san yín lẹ́san rere. Ibi tẹ́rọ kan ire sí ẹ máa ríre mú. Ibi tẹ́ òrò kan ire.
Ẹlòmíì á gbèrò pé òun fẹ́ ṣe nǹkan, ṣùgbọ́n tọ́lọ́run bá sọ pé òun ò fi àmì sí, kò ní rí ṣe. Torí pé èmi ò rò pé màá ju ìdá sí bíbá. Mo ti bọ́ sísàlẹ̀, mo fẹ́ start mọ́tò, lọ́mọ mi sọ fún mi pé kí n jọ pé ẹnìkan ń bọ̀, ó fẹ́ rí wa ládùúgbò. Àbúrò mi tẹ̀ ti dé, ó ti fẹ́ débi iṣẹ́. N bá ní ẹ bá ń pè padà, àtàbúrò mi tó jẹ́ chairman gbogbo ibi báyìí. Ó ti yé. Wọ́n bá wá sọ pé èrò máa pọ̀ tó yìí, torí láàárọ̀ ìlú ṣe ń sọ fún gbogbo ẹ̀ la ṣe ní kọ́wọ́n ìyá yẹn bẹ̀rẹ̀ sí kò yẹ. Ó ní tọ́lọ́run fẹ́ fi ṣe sábàbí, sábàbí rẹ̀ ló máa jẹ́ fún wa.
Àmín ya Allah.
Àlùbáríkà ọlànàbí ọlọ́ọ̀ṣù tá a wà ní ẹ̀, gbogbo ohun tó ń lé tọmọtọmọ tayataya, Ọlọ́run ajé ó máa lékún.
Àmín ya Allah.
Òní dí àtiwọ́ àtàwọn tẹ́ ẹjọ́ ń rìn, Ọlọ́run á dúró tì í.
Èmi kọ́ ni mo gbé kalẹ̀, ṣùgbọ́n láti ìkànnì wa Yorùbá Gidi TV, a máa ń nawó àánú sáwọn èèyàn. So láti ibẹ̀ ni ọ̀kan lára àwọn tó nífẹ̀ẹ́ wa, tó sì nífẹ̀ẹ́ àwọn èèyàn, tó ti wá pinnu. Wọ́n ṣe bẹ́ẹ̀ náà lọ́dún tó kọjá wípé lọ́dún yìí àwọn á fẹ́ ká wo àwọn arúgbó lásìkò àwẹ̀ yìí.
Sáwà ti darúgbó bá nítorí kò sí yín lẹ́nu àwọn.
Kẹ́ ẹ pẹ́ fún wa bàbá láti so wọn kì í fẹ́ káwọn èèyàn tiẹ̀ mọ̀ wọ́n, onítọ̀hún ò fẹ́ ká dárúkọ wọn. So àwọn ni wọ́n fi owó sílẹ̀ pé ká lọ sí bí àdúgbò bíi méjì mẹ́ta láti ṣe wéré. A dẹ̀ mọrírì bẹ́ẹ̀ ṣe tẹ́wọ́ gbà wá tọwọ́ tẹsẹ̀ láti kàn ní Yorùbá Gidi TV. A sì gbà ládùúgbò alágbára Ọlọ́run ládàá ṣe wọ́n sà. So Ọlọ́run á fún onítàn ní ládàá, torí Olúwa rí ọkàn wọn àti àníyàn wọn láti fi ṣe èyí, ó sì rí i pé dáradára ni. Ẹ ṣé gan ni.
Dúpẹ́ jọ, ó yá dúpẹ́ jọ.
Ọpẹ́, ọpẹ́ la mú wá o. Ọpẹ́, ọpẹ́ la mú wá. Ọpẹ́ o, ọpẹ́, ọpẹ́, ọpẹ́ la mú wá.
Thank you.
Àwa dúpẹ́ fọba tó dá wa sí. Ọpẹ́, ọpẹ́ la mú wá. Ọpẹ́, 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 ọpẹ́ ìyìn, ọpẹ́, ọpẹ́ ògo, ọpẹ́, ọpẹ́ la mú wá o.
Ọba láyé lọ́run o, ìwọ nìkan ṣá lọ́pẹ́ yẹ o.
Ọpẹ́, ọpẹ́ la mú wá.
Olóore mi o, aláàánú mi o, mo wá dúpẹ́ oore rẹ.
Ọpẹ́, ọpẹ́ la mú wá. Máàkì o, máàkì o, máàkì o, máàkì.
January, February, March, Jamaki.
April, May, June, máàkì o.
July, August, September àti kí.
October, November, December, káfíńkò. Máàkì o, máàkì o, máàkì o,
Tuntun bá wọlé, a ò ní ṣe tàwa lọ́gbẹ̀ wọn.
Àní bó bá ṣe pọ̀n mọ́ ló ká, bó bá ṣe pọ̀n mọ́ ló ká, bó jẹ́jà tàbí tí ń kó, bọ́dún tuntun bá wọlé, ká má ṣe tàwa lórí àìsàn o.
Ẹni nòdò tó ńlá ṣúgà jẹ̀dí ló máa pa. Daddy, mummy, brother, sisters, máa ronú mọ́. Àní bó ní kòrò ọ̀la máa dùn, máa ronú mọ́. Bó ní kòrò ọ̀la máa dùn, máa kí o máa kí.
Yes, sir. Come on, give them. Hey.
Eré kí lọ́lọ́kadà fẹ́ sá tó máa bá plane? Eré kí lọ́lọ́kadà fẹ́ sá ó tó máa bá plane? Irọ́ ni. Eré kí lọ́lọ́kadà fẹ́ sá tó máa bá plane? Eré kí lọ́lọ́kadà fẹ́ sá tó máa bá plane figagbága? Pẹ́pẹ́ fúrú mọ́tòmọ́tò, ìwọ lọ tún ìwọ lọ sí, wọ́n ń bọ̀ sọ òkò nígbà ẹ̀gà tó ń yọ ikú pa á ń bọ̀ sí òkú Èkó èyí tó ń jọrẹ́ mọ́lẹ̀. Ọ̀rẹ́ mi, mọ̀ wọn ara rẹ̀ o. Mọ̀ wọn ara rẹ̀. Eré kí lọ́lọ́kadà fẹ́ sá tó máa bá plane? Eré kí lọ́lọ́kadà fẹ́ sá tó máa bá plane sáré? Ọlọ́kadà tó ní mọ́tò ló jọ ń díje. Bí wọ́n ti tẹ̀síwájú máa ló dọ̀ mo ní mọ́tò. Ọlọ́kadà gbé ọlọ́tún gbé ọlọ́sì ó gbẹ̀yìn yọ ó. Pẹ́pẹ́ furu ọlọ́kadà ó lá mọ́tò dáadáa. Eré kí lọ́lọ́kadà fẹ́ sá tó máa bá plane? Eré kí lọ́lọ́kadà fẹ́ sá ó tó máa bá plane figagbága? Ẹ̀bùn lórí kò gbá gidi, ẹ̀bùn lọ̀rọ̀ sísọ fún mi. Ẹ̀bùn lórí kò gbá gidi, ẹ̀bùn lọ̀rọ̀ sísọ fún mi. Mo dúpẹ́ ọgbọ́n orí eléyìí tí mo fi ń kéwì, MC Man bàbá mo jẹ́.
Fáṣùgbà máa wí o.
Ọ̀tọ̀tún ní comedy tí mo fi ń dẹ́rìn pòṣónú. Tí mo fi ń dẹ́rìn pòṣónú. Eré kí lọ́lọ́kadà fẹ́ sá tó máa bá plane?